K-Links TV, the leading experience.
Akújókòó adẹ́kú lọ́dẹ àsìkò gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáyé. A kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí, adẹ̀kú àmójúbà oṣù tuntun èyí tó ń ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù keje ọdún 2022. A gbàdúrà wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, èyí tó kù nínú ọdún yìí yóò pé wa, yóò sì gbé wa. Ẹ kú iṣẹ́ ń bẹ̀, ẹ̀dẹ̀kú bí ojú ọjọ́ ṣe rí, báwo ni ṣeṣẹ́ ń yá? Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa fi èrè sí iṣẹ́ gbogbo wa. Ẹ káàbọ̀ sórí ìkànnì Klinks TV. Níbí báyìí la ti máa ń sọ oríṣiríṣi àwọn ní tó ní ṣe pẹ̀lú àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan, pàápàá jùlọ abala bí tẹ́ ti bá wa yìí tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, níbi tí a ti máa fún wa ní àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá lọ́lọ́kan ọ̀jọ̀kan, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, basketball yẹn bọ́ọ̀lù aláfọwọ́jù sáwọn, tó fi mọ́ tennis yẹn bọ́ọ̀lù aláfi àjọ̀gbá lórí kankéré. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nìròyìn ẹ̀ ló ti wà lákàtà wa, nítorí wípé iṣẹ́ tiwa ni láti wá fún yín kẹ́yìn sì jẹ gbádùn ẹ̀ lápá bíi tẹwà ń bẹ̀ yẹn. Klinks TV lẹ́ ń wò yìí lórí ìkànnì ayélujára ti YouTube. Ẹ̀yin lọ sórí YouTube yín, ẹ lọ subscribe sórí Klinks TV. Ẹ dẹ̀ máa rí wa wò bákan náà lórí ti Facebook wa, Klinks TV lẹ́tì máa rí wa wò bákan náà. Ẹ láǹfààní láti bá wa sọ̀rọ̀ kan àbó mìíràn lórí agbọ̀n mi tẹ́ ti lè fi èròǹgbà tí yẹn, ìyẹn comment section, kẹ́ lọ fi èròǹgbà yín, kẹ́ lọ fi hàn síbẹ̀. Tó ń tẹnu ẹ̀ lórúkọ olóòtú àgbà ìkànnì tá a wà yìí, Klinks TV yẹn, Káyọ̀dé Ọlọ́rundáre, tó ń ti àwọn àgbà òjìní tó ń wà lójú ìdí ẹ̀rọ tẹ̀fí láǹfààní àti máa wò mí, látòrí ọ̀gá wa Bọ́láńlé Ìmàlẹ̀ tó fi mọ́ ọ̀gá wa Tèmilolúwa Ọlátúndé. Gbogbo àwọn wọ̀nyí lájọ ṣe lákòókò ìtẹ́fìwọ́n rí ètò ìwò. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ ti tèmi. Ẹ jẹ́ kí n máa ṣe kinní ọ̀hún, kí n máa fún wa ní bí ó ṣe máa jẹ́, torí pé bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan báyìí òní tó ní nǹkan, ọjọ́ tí ọwọ́ olówó bá sì ti ba olè, Yorùbá ti ní àrà tó bá wù ú òní ó fi dá. Níbi tí ọ̀rọ̀ dé dúró nínú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Professional Football League, bó ti jẹ́ wípé àwọn èèyàn kan ti ń fi ẹ̀hónú hàn wọ́n wípé kí ni ìtumọ̀ professional tó wà ní líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà gan, torí pé ìyẹn tó bá kójú òṣùwọ̀n ìní wọ́n máa sọ pé a lè fi professional sínú ẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn ìfigagbága tó wáyé àtàwọn ètò tó máa wáyé, bẹ́ẹ̀ ti mọ̀ pé òní jẹ́ ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday, tó jẹ́ ọjọ́ tí a ti bẹ̀rẹ̀ òpin ọ̀sẹ̀ tuntun tí a lọ fún ìsinmi òpin ọ̀sẹ̀. Àwọn figagbága tó máa wáyé fún ọ̀sẹ̀ 34 yẹn, week 34, ó ti bẹ̀rẹ̀ bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí. Àwọn figagbága wáyé o, kódà òní gan làwọn figagbága kan ni ó wáyé kó tó di pé àwọn yòókù àwọn yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ kẹta oṣù keje, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá jẹ́ ń bẹ̀rẹ̀. Ikọ̀ ti Dakada FC òun àti Katsina United, àwọn nìkan wọ́n gba ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kan ṣoṣo tó wà lónìí, ìyẹn dédé aago 8 láṣálẹ́ òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí mo sọ yìí ló máa wáyé láàrin Dakada FC àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Katsina United, ìyẹn lónìí báwọn. Bó bá ti wá di ọjọ́ Sunday, ọjọ́ Àìkú, ikọ̀ Abia Warriors òun àti Gombe United wọ́n á máa fẹ́ ẹ̀kẹ́ ṣènàjú láàrin ara wọn. Heartland láti ilẹ̀ ìlú Òwèrì òun àti Sunshine láti ìlú Àkúrẹ́ wọ́n á jọ máa fi ẹ̀kẹ́ ṣènàjú. Kwara, ìyẹn àwọn Àfọ̀njá Boys láti ìlú Ìlọrin, àwọn àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nasarawa United wọ́n jọ máa fẹ́ kẹ́sì ọ̀nà jù láàrin ara wọn. MFM láti ìlú Èkó yóò máa gba ikọ̀ tí Niger Tornadoes, yóò máa gbà wọ́n lálejò. Plateau United òun àti Lobi Stars ni wọ́n jọ máa mú kanlẹ̀ bí yìí ti jẹ́ nìyẹn. Bákan náà, ikọ̀ ti Remo Stars, ọmọ ilẹ̀ Yorùbá tó ń ṣe wá lógo lákòókò tá a wà, ìyẹn ikọ̀ ti Remo Stars, wọ́n máa gba ikọ̀ Enyimba International, wọ́n máa gbà wọ́n lálejò tó bá ti di ọjọ́ Sunday lóun náà máa wáyé láago 8. Bákan náà, ikọ̀ ti Rivers United òun àti Kano Pillars, Kano Pillars ẹnu sìn lẹ́nu lára afọ́kèémù, wọ́n lọ́ mọ́ ká ikọ̀ ti Rivers United táwọn ti gba líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n lọ́ mọ́ ká ọmọ ìlú ti Rivers lọ́mù bá bẹ́yìn ti jẹ́ nìyẹn. Wikki Tourist òun àti Akwa United wọ́n jọ máa fi ẹ̀kẹ́ ṣènàjú láàrin ara wọn. Àkótó wa kan eégún láti ń kẹ́yìn gbalẹ̀, ikọ̀ ti 3SC, di Olúyọ̀lé Warriors, bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n ti kó àṣà wọn, ó dinú ọkọ̀, ó di ìlú Enugu, torí wípé ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé láàrin ikọ̀ Enugu Rangers àti ikọ̀ ti 3SC. Ẹ̀yẹn lópin ọ̀sẹ̀ lọ́jọ́ Sunday ló máa wáyé o, torí pé ikọ̀ 3SC wọ́n lọ máa gbé bọ́ọ̀lù, wọ́n lọ máa gbé ìjà ká ikọ̀ ti Enugu mọ́lé, ìyẹn nílùú Enugu lọ́nlọ́n. Kórí sọ ikọ̀ 3SC lọ, kórí sì bá wọn ṣe kí wọ́n rí àmì tó dáa mú bọ̀ láti ìlú ti Enugu níbi tí wọ́n ti lọ ń gbà ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, torí wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, gẹ́gẹ́ bí àṣà tèmi, ikú ó ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ náà òun náà ń dẹ ikú, nítorí pé nǹkan kan ọ̀bẹ ti fẹ́ ba ikọ̀ 3SC ń dì ní ipò tí wọ́n wà lórí tábìlì. Bó gan wọ́n ti wá wà lórí tábìlì gan, kí ló ṣeé ṣe kó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀? Ǹjẹ́ lè mọ̀ pé Adégún ó lè padà dádé Ògún nígbà tí ó bá di ọjọ́ Monday, ọjọ́ Ajé tó ń bọ̀, torí pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wà ní ipò tó ṣe kànrìn ní orí tábìlì Nigeria Professional Football League, ipò owó ṣàdédé yí padà o, torí pé àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá wáyé ńjọ́ náà lọ́hùn ìní ó sọ ibi tí ipò tó ń kálukú wà títí yóò fi di àárọ̀ ọjọ́ Monday, ọjọ́ Ajé, ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ kí n wá ka bí wọ́n ti wà lórí tábìlì fún wa. Àkọ́kọ́, mo jẹ́ wa pé kì í ṣe ìròyìn mọ́ pé ikọ̀ Rivers United, àwọn lọmọ ológo tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó láwọn ni wọ́n ti gba líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn náà sì jókòó sí ipò kìíní pẹ̀lú 71 point. Bákan náà, ikọ̀ Plateau United ń tẹ̀lé wọn sí ipò kejì pẹ̀lú 61 point. Ikọ̀ Remo Stars ti wà ní ipò kẹta pẹ̀lú 53 point. Ikọ̀ ti Enugu Rangers tí ikọ̀ 3S yóò lọ bá lópin ọ̀sẹ̀, àwọn náà wà ní ipò kẹrin, 52 points làwọn fi jókòó sípò kẹrin. Enyimba International náà ń tẹ̀lé wọn, ó ń fà wọ́n sòkòtò, ipò karùn-ún lòún wà, 52 points ló náà ní. Kwara United náà jókòó, òun náà bá wọn ṣe fanfà ń bẹ̀rùn, 52 points ló náà ní. Ìyẹn ni pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà ní àmì kan náà, ìyẹn láti ipò kẹrin títí dé ipò kẹfà, ipò àmì kan náà làwọn jọ ní, tó yẹ pé àárín wọn ni ẹni tí ó lọ sí ife ẹ̀yẹ ti Confederation, ìyẹn CAF Confederation Cup, àárín àwọn ọ̀yún ló wà. Ipò kẹfà ní Kwara United jókòó sí pẹ̀lú 52 points. Ikọ̀ Sunshine Stars, àwọn jókòó sí ipò keje pẹ̀lú 51 points. Bákan náà, Akwa United, ipò kẹjọ náà wà pẹ̀lú 51 points. Ikọ̀ sí Gombe United ló wà ní ipò kẹsàn-án pẹ̀lú 49 points, kó tó kan Nasarawa United táwọn jókòó sí ipò kẹwàá pẹ̀lú 47 points. Kí n má bàa bọ́rọ̀ náwó ná torí àkókò, ẹ jẹ́ ń fò kí n wo ibi tí 3SC wà. Àwọn èèyàn ti ń béèrè pé ibo gan wà ní Shooting Stars wá wà o. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ lónìí yìí, ikọ̀ Shooting Stars wà ní ipò 15, ìyẹn 15 position lórí àkàtà tábìlì Nigeria Professional Football League pẹ̀lú 44 points. 15 ni wọ́n wà pẹ̀lú 44 points. Abia ń tẹ̀lé wọn, 16 position làwọn wà pẹ̀lú 43 points. Niger Tornadoes náà ń tẹ̀lé wọn pẹ̀lú 17 position pẹ̀lú àmì tó jẹ́ 43 points. Ó túmọ̀ sí pé ikọ̀ Shooting, ikú ń dẹ̀dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ náà ń jẹ́ ikú. Ipò 12 ní Heartland wà pẹ̀lú 41 points. Bákan náà, Dakada FC wà ní ipò 19, 19 position pẹ̀lú 40 points, kó tó wá kan eégún láti ń kẹ́yìn gbàyẹ̀ bàbá abẹ̀ tẹ́ pé ibẹ̀ gangan lòún dì mú, ìyẹn ikọ̀ ti MFM láti ìlú Èkó. MFM, àwọn wà ní ipò 20 pẹ̀lú àmì 36, ìyẹn 36 points péré. Ó ní ikọ̀ ti MFM ni wọ́n fi ń wojú Ọlọ́run pẹ̀lú àwẹ̀ àti ìsọjí àtàdúà òní ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí kíkọ́ MFM kọ́mọ̀ bá lọ relegation, ṣùgbọ́n àti mọ̀ tí ó padà ṣẹlẹ̀ nígbà tí líìgì ó bá fi tẹnubodò. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó kù fẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta péré tí àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n mọ̀ gbá bí yìí ti rí nù lágbàlá abẹ yẹn. Tó ń tẹnu ẹ̀, ẹ jẹ́ kí n máa tẹ̀ sọ́wọ́ wájú. Mi ò tí kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, torí pé gbajúgbajà ọ̀jìnì amúlé nínú líìgì àgbàjọ lórílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Theophilus Afẹ́lókà, ìbọ́lọ́wọ́ bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, òun ló ti jẹ́, ó ti jẹ́ amúlé àkọ́kọ́ tó ti ìtàn balẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí wípé ó di líìgì ẹlẹ́ẹ̀keje tí ó mọ̀ gbà nínú líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa. Ìyẹn ni pé òun ni first goalkeeper tó máa gba Nigeria Professional Football League ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, torí wípé gbó ó wà nínú ikọ̀ Rivers United lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ló sì jẹ́ àmúlé wọn tó sì ti gba líìgì pẹ̀lú ikọ̀ ti Rivers United. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, nínú ikọ̀ ti Kano Pillars ńgbà kan rí, arákùnrin yìí ó sì wà nínú ikọ̀ Kano Pillars tó sì gba líìgì pẹ̀lú ikọ̀ Kano Pillars. Bákan náà, ó gbà pẹ̀lú ikọ̀ ti Heartland kó tó di pé ó tún wá gbà pẹ̀lú ikọ̀ ti Rivers United, tó fi jẹ́ pé ó di ìgbà ẹ̀ẹ̀méje ní ọ̀tọ̀ọ̀tọ̀ tí arákùnrin tí ó mọ̀ gba líìgì orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó fìtàn balẹ̀ tó sì ní àṣeyọrí gẹ́gẹ́ bí ògbóǹtarìgì aṣọ́lé tó dáa lápá abẹ́yẹn. Láti bẹ̀ wọ́n, ẹ̀jẹ̀ máa sún sókè díẹ̀díẹ̀. Mo ti wà nínú àmì ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF Confederation Award 2022, ìyẹn àmì ẹ̀yẹ tí àjọ CAF tó ń gbé lélẹ̀ tí wọ́n fi ń ṣe ìgbéléwọ̀n fún àwọn agbábọ́ọ̀lù, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ agbábọ́ọ̀lù, ìyẹn Young Player, CAF Young Player Award fún ọdún 2022, ó ti jáde o, torí wípé àwọn agbábọ́ọ̀lù ni wọ́n ti ń jọ̀ wọ́n sọ́tún, jọ̀ wọ́n sósì. Kódà àwọn agbábọ́ọ̀lù 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ló dàbẹ́ ni pé wọ́n ti gbé orúkọ wọn jáde báyìí, tí wọ́n sì fi ojú wọn hàn gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé nínú ibẹ̀ ni wọ́n ti kéde ẹni tí ó padà gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ẹni tó gba CAF Young Player Award fún ọdún 2022 tá a wà nínú ẹ̀ yìí. Kódà ìròyìn tó fi wá kàn wá tó jẹ́ ìròyìn ìdùnnú ibẹ̀ ni pé ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ń bí, ìyẹn Akínkúnmi Àmọ̀ó, tó ń gbá bọ́ọ̀lù lẹ́nu kan ti Copenhagen, òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù tí àjọ CAF tán kéde pé ó ṣe dáadáa jùlọ nílẹ̀ adúláwọ̀ ní sáà tá a wà yìí. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Akínkúnmi Àmọ̀ó, wọ́n ti nominate ẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí àjọ CAF tán gbé orúkọ wọn síta gẹ́gẹ́ bí ọ̀dọ́ agbábọ́ọ̀lù, yẹn young players tó ṣe dáadáa jùlọ fún ọdún 2022 ìyún tá a wà nínú ẹ̀ yìí. Àyíwájẹ́ wọn á ka àwọn list gangan yẹn báwọn agbábọ́ọ̀lù bí wọ́n ti wà lórí ìgbéléwọ̀n, tó sì jẹ́ pé lára wọn ni wọ́n ti mú ẹnìkan. Wọ́n àti ìkéde ẹnìkan kan o, ṣùgbọ́n 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sì ti já wọn kò, tó jẹ́ pé nínú 10 ọ̀hún, Akínkúnmi Àmọ̀ó tó jẹ́ ọmọ wa ńlẹ̀ Ìbàdàn ń bí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà láǹfààní láti wà nínú ọ̀kan nínú àwọn 10 tí àjọ CAF tán kéde gẹ́gẹ́ bí CAF Young Player fún ọdún 2022. Màá bẹ̀rẹ̀ láti orí agbábọ́ọ̀lù kan yẹn, Dango Ouattara. Arákùnrin yìí, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti Burkina Faso ní í ṣe. Inú ikọ̀ Lorient ní orílẹ̀-èdè ti France, ibẹ̀ ló ti ń gbá bọ́ọ̀lù. Ọmọ kékeré, ọmọ léńjẹ léńjẹ lò náà. Tó fi mọ́ Karim Konate. Karim Konate, inú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti RB Salzburg, ìyẹn lòun ti ń ṣiṣẹ́ ìríjú rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, ṣùgbọ́n ọmọ bíbí orílẹ̀-èdè ti Ivory Coast, ìyẹn ilé olómìnira ti Cote d'Ivoire, ìyẹn lòun ló sojú tiẹ̀. Kó tó wá kan Jesus Owono. Jesus Owono, ọmọ bíbí orílẹ̀-èdè ti Equatorial Guinea ìní arákùnrin lòun ṣe ń tiẹ̀, ṣùgbọ́n ikọ̀ ti Alaves, ìyẹn lórílẹ̀-èdè ti Spain, ibẹ̀ ló ti ń gbá bọ́ọ̀lù gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú ẹ̀. James Gomez, ọmọ bíbí orílẹ̀-èdè ti Gambia lòun ṣe, ṣùgbọ́n inú ikọ̀ ti AS Auxerre lòun ti ń gbá bọ́ọ̀lù ń tiẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú ẹ̀. Bákan náà, Kamaldeen Sulaimana, ìyẹn ọmọ bíbí orílẹ̀-èdè Ghana, òní arákùnrin ló ń ṣe ń tiẹ̀. Inú ikọ̀ ti Rennes ní orílẹ̀-èdè France bákan náà ló ti ń ṣiṣẹ́ ìríjú rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Bákan náà, agbábọ́ọ̀lù kan wà tó yẹ pé Ilaix Moriba lórúkọ rẹ̀, ọmọ orílẹ̀-èdè ti Guinea ń lòun ṣe, ṣùgbọ́n inú ikọ̀ ti Valencia ló ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Bákan náà, El Balba Toure, ọmọ bíbí orílẹ̀-èdè ti Mali ni, inú ikọ̀ ti Rennes ìyẹn lòun náà ti ń gbá bọ́ọ̀lù. Kó tó wá kan Pape Matar Sarr, ìyẹn ọmọ bíbí orílẹ̀-èdè ti Senegal, Senegal lòun wà ó, inú ikọ̀ ti Metz ní orílẹ̀-èdè France bákan náà lòun náà sì ti ń gbá bọ́ọ̀lù. Ó tó wá kan Hannibal Mejbri, ìyẹn jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Manchester United, tó jẹ́ wípé ọmọ bíbí orílẹ̀-èdè ti Tunisia ló ṣe ń tẹ̀, ṣùgbọ́n nínú ikọ̀ Man U ló ti ń gbá bọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọ̀dọ́ agbábọ́ọ̀lù. Kó tó wá kan Akínkúnmi Àmọ̀wó tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, nínú ikọ̀ ti Copenhagen ló ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí ó ní wọ́n ti kéde, tó jẹ́ pé nínú wọn ó ní wọ́n ti máa dìbò tí wọ́n ti máa yan ọmọ oyè gẹ́gẹ́ bí CAF Young Player Award fún ẹni agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ọdún tá a wà yìí. Láti bẹ̀, Akínkúnmi Àmọ̀wó ó sì wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá jákèjádò ilẹ̀ adúláwọ̀ bí wọ́n ti dìbò yàn gẹ́gẹ́ bí ẹyọ kan lára àwọn tí ó kópa, tí ó lọ ja ìjàgùdù gba ẹni tí ó gba àmì ẹ̀yẹ yìí. Ó ti wá ní òun dedicate àmì ẹ̀yẹ yẹn ni pé òun fi sọrí gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹbí òun lápapọ̀. Yín bá látọ̀dọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ láti ilẹ̀ Ìbàdàn bí, Akínkúnmi Àmọ̀wó. Ẹ jẹ́ máa ṣe kíní ọ̀hún kankankan kí n máa sún lọ sókè. Ẹ jẹ́ kí n máa lọ sínú àwọn ìdíje míì torí wípé àkókò ó ṣe díẹ̀ lákòókò tá a wà yìí. Ẹ jẹ́ kí n máa lọ sínú ìdíje ti bọ́ọ̀lù aláfọwọ́jù sínú apẹ̀rẹ̀, ìyẹn basketball. Basketball, ibẹ̀ ni mo wà báyìí fún àwọn tí ẹ jẹ́ olólùfẹ́ basketball, torí pé àwọn olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáláyé ni wọ́n ti ń fi àwọn àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, tó sì ń pè wá sákèésí pé ká máa sọ̀rọ̀ nípa basketball náà. Ọ̀dà, ẹ jẹ́ ká lọ ságbọ́n ti basketball. Gbajúgbajà ọ̀jìnì àgbà afọwọ́gbá bọ́ọ̀lù sínú àwọn nìyẹn, basketballer Brittney Griner lórúkọ rẹ̀ ń jẹ́, ọmọ bíbí orílẹ̀-èdè ti United States of America, ìyẹn nílùú Amẹ́ríkà òní arábìnrin yìí ni ó ń ṣe. Ó sì jẹ́ ọ̀kan náà àwọn tó ń gbá bọ́ọ̀lù sojú fún orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn lábala tàwọn obìnrin, ìyẹn women basketball fún orílẹ̀-èdè ti USA. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti ń wà níbi títí ń jẹ́jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó kódà Bẹ́ẹ̀ bá tẹ̀ sórí ẹ̀rọ ayélujára yín, ẹ ti bá arábìnrin Brittney Griner, ẹ ti máa bá a ní orí àtẹ ayélujára níbi títí ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nílé ẹjọ́ kan tó kalẹ̀ sí orílẹ̀-èdè ti Russia. Níbẹ̀ ló ti ń jẹ́jọ́. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án ni wípé wọ́n ní ṣe ni ó gbé oògùn olóró kan, ìyẹn tá a mọ̀ sí hash oil. Hash oil ni wọ́n júwe rẹ̀ gẹ́gẹ́ bí oògùn olóró tó jẹ́ wípé àwọn nǹkan burúkú ló wà nínú ẹ̀, tó sì jẹ́ pé wọ́n bá nú ẹrù arábìnrin ìyẹn ní pápákọ̀ òfurufú tó wà ní orílẹ̀-èdè ti Russia, ìyẹn ní oṣù kejì ọdún yìí, tí wọ́n sì ti fi ẹ̀sùn kàn án láti ìgbà náà lọ́hùn. Ó ti jẹ́ wípé agbábọ́ọ̀lù afọwọ́jú bọ́ọ̀lù sáwọn òní arábìnrin ṣe, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìríjú rẹ̀ ló ń ṣe lọ sí orílẹ̀-èdè ti Russia kó tó di pé wọ́n tú ẹrù rẹ̀ wò ní pápákọ̀ òfurufú, tí wọ́n sì rí ìta sọ, ìyẹn oògùn olóró burúkú tá a sọ tí wọ́n bá nínú ẹrù rẹ̀ láti oṣù kejì ọdún yìí ni wọ́n sì ti ń fa ọ̀rọ̀ díẹ̀díẹ̀. Bí mo ti wá bá yín sọ̀rọ̀ yìí, ìgbẹ́jọ́ ti ń lọ lórí arábìnrin lọ́wọ́lọ́wọ́, tó sì jẹ́ wípé bí ẹ̀sùn wà bàjẹ́ yìí, bí ajé rẹ̀ bá ilé fọ́mọ́ lórí, àjẹ́ wípé kò ní dín ní odidi ọdún 10 gbáko tí arábìnrin tí ó lọ sáré lò, ìyẹn ní ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Russia. Bó tiẹ̀ jẹ́ wípé gbogbo àwọn tó lẹ́nu ń bẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú àti àwọn alágbára káàkiri lórílẹ̀-èdè, pàápàá jùlọ láti agbọn United Kingdom, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tàbùkù sí orílẹ̀-èdè ti Russia látàrí ìgbésẹ̀ tí wọ́n gbé, wípé àfàìmọ̀ kó má jẹ́ wípé à ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́, ìyẹn látàrí ogun tó ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè ti Russia àti ti orílẹ̀-èdè ti Ukraine. Òun ni orílẹ̀-èdè ti Russia náà fi ń kanra mọ́ gbogbo àwọn ọmọ bíbí orílẹ̀-èdè mìíràn tí wọ́n bá wà nílùú wọn, kọ́ mọ̀ yẹ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbére. Èyí ń jẹ́ ọ̀rọ̀ tí àwọn tó lóko tó lókì nídìí òṣèlú láwọn orílẹ̀-èdè tí mo dákọ̀ ọ̀hún tí wọ́n ń sọ gẹ́gẹ́ bí tako orílẹ̀-èdè ti Russia lórí ìgbésẹ̀ tí wọ́n gbé lórí arábìnrin Brittney Griner tí wọ́n fẹ́ rán lẹ́wọ̀n, torí pé ìgbẹ́jọ́ rẹ̀ ò ń lọ lọ́wọ́lọ́wọ́ mo ti ń bá wa sọ̀rọ̀ yìí. Bákan náà, ẹ jẹ́ máa lọ sínú ìdíje ti tennis, ìyẹn bọ́ọ̀lù aláfiàjọ̀gbá lórí kankéré, ìyẹn tennis. Bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ pé Wimbledon ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn agbábọ́ọ̀lù, àwọn tennis player lọ́lọ́kan ọ̀jọ̀kan, wọ́n dẹ̀ ti ń bára wọn ṣe ìfanfà láàrin ara wọn. Bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, ìdíje tó máa lágbára ló bá ti di déédéé aago 2, aago 3 kù ìṣẹ́jú 15, ìyẹn 2:45 lọ́sàn-án òní, ó ní gbajúgbajà world number one Novak Djokovic yóò máa láǹfààní láti máa gbéná wojú ojúgbà rẹ̀, ìyẹn Momir Kecmanovic. Òun tiẹ̀, òun nọ́mbà 25 ló wà lórí àkàbà agbábọ́ọ̀lù, ìyẹn agbá tennis lágbàáyé. Ṣùgbọ́n Djokovic ń tiẹ̀, Djokovic, orí abala àkọ́kọ́, ìyẹn nọ́mbà 1 lòún wà. Bó bá ti di 2:45 lọ́sàn-án, ìyẹn déédéé aago 3 ó kù ìṣẹ́jú 15, òun ni àwọn méjèèjì wọ́n mọ̀ fẹ́ kẹ́ ṣènàjú nínú ìdíje ti Wimbledon Open tó ń lọ lọ́wọ́ ní àgbọ̀nlẹ̀ ti Gẹ̀ẹ́sì, ìyẹn lọ́sàn-án tòní lápá àbẹ̀yẹn. Wọ́n dẹ̀ ti wà ní ìdíje kò mẹ́sì yọ́yọ́ ní agbọ̀n 32, ìyẹn round 32. Ibẹ̀ ni wọ́n wà báyìí tán ti ń bá wọn fa ìfàǹfà, ìyún bá lápá àbẹ̀yẹn. Ẹ jẹ́ kí n máa lọ sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n ti máa fojú sọ́nà pé kí ló ń ṣẹlẹ̀ lọ́sàn-án tòní nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìní jí ó dùn yín, torí wípé bí ṣe ń lọ gangan ni màá máa já sí wa létí. Màá máa bẹ̀rẹ̀ láti inú ikọ̀ ti Liverpool. May you never walk alone. Yóò bá bọ̀ wọ́n ní orúgbó bọ̀ o, orúgbó bọ̀, torí pé Mohamed Salah, ó dàbí ẹni pé àdéhùn wọn àti ikọ̀ Liverpool, ọ̀rọ̀ tí kò, torí pé ikọ̀ Liverpool wọ́n láwọn ò ṣetán láti máa san owó tùlù fún agbábọ́ọ̀lù yìí, ìyẹn lọ́sọ̀ọ̀sẹ̀, torí pé owó tó tó 400 million, £400,000 sí £500,000 òun ni Mohamed Salah ló ń béèrè fún lọ́wọ́ Liverpool ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí owó ọ̀yà rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé owó tó tó £300,000 ló ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ó ní òun bóun bá fẹ́ fẹ́ àdéhùn lójú o, òun ó máa gbà tó 400,000 to £500,000 nínú nǹkan ti Liverpool. Tí Liverpool sì wò pé kójú ó mọ̀ ríbi, wọ́n ní gbogbo ara báyìí ó ní oògùn ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ikọ̀ Liverpool ó ní Mane, ìyẹn Sadio Mane, ló ti fi kọ̀ ilẹ̀ látàrí pé ikọ̀ Liverpool ṣetán láti máa san owó tùlù fóònù náà gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù, tó sì ti mórí lé inú ikọ̀ ti Bayern Munich, ìyẹn lórílẹ̀‐èdè ti Germany. Ṣùgbọ́n Mohamed Salah náà, wàhálà ti ṣẹlẹ̀ láàrin Liverpool àti Salah o, torí pé Liverpool ò ṣetán láti fún lówó tó ju iye tán fún tẹ́lẹ̀ lọ, òun náà sì ṣetán láti gba owó kékeré lọ́wọ́ wọn, yẹn ni pé wọn ò wọ́n kún, òun náà sì gbà láàbọ̀ lọ́wọ́ ara wọn. Mi ò tí kó nínú ikọ̀ ti Liverpool. Agbábọ́ọ̀lù láti inú ikọ̀ Liverpool tó jẹ́ agbáwọ́wájú wọn, tó sì jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti Japan, ìyẹn Japanese, ìyẹn Takumi Minamino. Takumi Minamino, bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, ó ti parí àdéhùn rẹ̀ Láti kọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Monaco láti orílẹ̀-èdè ti France. Owó tó tó ti bíi €18 million, €18 million tó kú sí £15.5 million, ìyẹn lówó ilẹ̀ Gẹ̀ẹ́sì. Òun ni arákùnrin Takumi Minamino yìí iná ló kú sí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní òtí ẹ̀mẹ́ntì Takumi Minamino jẹ́ nínú ikọ̀ ti Liverpool, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, ó gbá bọ́ọ̀lù kojú Chelsea ní sáà tó kọjá bẹ́ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gbé wọlé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Ṣùgbọ́n bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, ó ti mórí lé inú ikọ̀ ti AS Monaco ní orílẹ̀-èdè ti France, tí ó sì lè mọ́ gbá bọ́ọ̀lù fún wọn ńbẹ̀. Bákan náà, mo ti balẹ̀ sínú ikọ̀ Chelsea. Up Chelsea! Gbogbo Chelsea, ẹ kú oríire, torí pé bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí, agbábọ́ọ̀lù láti inú ikọ̀ ti Leeds United, ìyẹn Raphinha, ó dàbí ẹni pé ọ̀rọ̀ ti ń wọ̀pọ̀ o láàrin Raphinha àti ikọ̀ Chelsea, torí wípé adé ti padà ń gún. Ikọ̀ Chelsea, wọ́n ti kó owó tó tó £55 million lé Raphinha lórí, ìyẹn agbábọ́ọ̀lù láti inú ikọ̀ ti Leeds United. Bó ti jẹ́ pé ikọ̀ ti Barcelona, Arsenal, Manchester United tẹ́ mọ́ Manchester City, òun ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní kùn pé àwọn náà nífẹ̀ẹ́ sí arákùnrin agbábọ́ọ̀lù yìí, torí pé agbábọ́ọ̀lù tó mú yányán ni. Ṣùgbọ́n ikọ̀ Chelsea ti lo jàgbá tactics fún wọn, torí pé wọ́n ti kó £55 million kalẹ̀ fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Leeds United, tó jẹ́ pé ó ṣeé ṣe kílẹ̀ òní ó tó sú kí Raphinha kó padà kọ́ bọ̀wé àdéhùn pátápátá, tí ó sì di agbábọ́ọ̀lù fún nǹkan ti Chelsea. Ìyẹn bá ń lápá abẹ yẹn. Láti ibẹ̀ bákan náà, àwọn olólùfẹ́ Chelsea, wọ́n ń fò òkè, inú wọn dùn, wọ́n ń fò fáyọ̀, ẹ kú oríire. Láti ibẹ̀ yẹn, mo ti sún wẹ́rẹ́wẹ́rẹ́ ó di inú nǹkan ti Manchester United. Jesse Lingard tó fi inú nǹkan Man U sílẹ̀, ó dàbí ẹni pé Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ńlẹ̀gbẹ́ ẹlẹ́gbàá. Ikọ̀ Tottenham Hotspur, wọ́n sì ní kí Jesse Lingard kó mọ̀ bọ̀, kó wá máa gbá bọ́ọ̀lù nínú ikọ̀ ti Tottenham Hotspur, torí pé àwọn fẹ́ràn rẹ̀. Bó ṣe jẹ́ pé ikọ̀ Man U, wọ́n ti yọ̀ǹda ẹ̀kọ́ mọ́ lọ ládéhùn ọlọ́fẹ̀ẹ́. Ikọ̀ Tottenham, wọn ní san kọ́bọ̀ lórí Jesse Lingard tí ó fi wá darapọ̀ mọ́ ikọ̀ ti Tottenham Hotspur. Láti bẹ̀ náà tí kúrò nínú ikọ̀ Tottenham o. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ikọ̀ Tottenham, àwọn gangan ni wọ́n mọ tí wọ́n ń ṣe bàbá sọ̀rọ̀ nípa gbígbé agbábọ́ọ̀lù, torí bí mo ti ń bá wọn yín sọ̀rọ̀ yìí, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tó jẹ́ atamátàsé, tó tún jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè ti Brazil, ìyẹn Richarlison. Richarlison ti darapọ̀ mọ́ ikọ̀ ti Tottenham. Kódà láàárọ̀ òní kùtùkùtù òní tí ń ṣe ọjọ́ 1 oṣù keje, July 1, lórí Twitter, ìyẹn ẹ̀yọ ayélujára ikọ̀ ti Tottenham Hotspur, wọ́n ti kéde rẹ̀ officially. Ìyẹn ni pé wọ́n ti kéde rẹ̀ fún gbogbo aráyé wípé Richarlison ó ti di agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Tottenham Hotspur láti inú ikọ̀ ti Everton nílẹ̀ Gẹ̀ẹ́sì. Bákan náà, owó tó tó £50 million ó ní wọ́n fi rà á kúrò nínú ikọ̀ ti Everton gẹ́gẹ́ bí agbọ́wọ́ iwájú tó ń ṣe dáadáa. Ṣùgbọ́n wọ́n ní àwọn àjẹmọ́nú kan wà, ìyẹn add-on, tí wọ́n tún máa san fún ikọ̀ ti Everton lọ́jọ́ iwájú tí ń ṣe £10 million. Ní gbogbo ẹ̀ fi wá kú sí £60 million tí ikọ̀ Everton tí wọ́n gbà lọ́wọ́ ikọ̀ ti Tottenham Hotspur lórí agbábọ́ọ̀lù ìyẹn Richarlison. Ó ti darapọ̀ mọ́ wọn, kódà wọ́n ti kéde gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Tottenham, ìyẹn Richarlison lápá abẹ yẹn. Láti bẹ̀, ẹ jẹ́ ń lọ díẹ̀ sínú ikọ̀ ti Manchester United. Àwọn olólùfẹ́ Manchester United, wọ́n ti ń fojú sọ́nà torí pé agbábọ́ọ̀lù kan wà tó jẹ́ ọmọ léńjeléje láti inú ikọ̀ ti Feyenoord, ìyẹn Tyrell Malacia. Tyrell Malacia tí mò ń sọ yìí, agbábọ́ọ̀lù láti inú ikọ̀ ti Feyenoord ní òkódà, agbọ́wọ́ ẹ̀yìn lápá àlàáfíà, ìyẹn left full back, ìyẹn ni arákùnrin ló ń ṣe. Ó ṣeéṣe kó padà darapọ̀ mọ́ ikọ̀ Man U kó tó di òórọ̀ ọ̀la, torí pé gbogbo àdéhùn inú náà bàbá ẹni pé ó ti kò báyìí. Owó tó tó £13 million ó ní Man United wọ́n san lórí agbábọ́ọ̀lù ọ̀hún láti inú ikọ̀ ti Feyenoord, ìyẹn ní orílẹ̀-èdè ti Netherlands. Òun ni agbábọ́ọ̀lù yìí ló fi máa darapọ̀ mọ́ ikọ̀ ti Manchester United. Ṣùgbọ́n ìdádúró díẹ̀, àbí ká sọ wípé kọ́kọ́rọ́ kan tó fẹ́ bẹ̀yìn ajá jẹ́, òní pé agbábọ́ọ̀lù yẹn Tyrell Malacia, ó ti lóun fẹ́ pààrọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ òun, ìyẹn agent òun, kó tó di pé ìdúnàdúrà òun àti Manchester United ó kẹnubodò. Òun fẹ́ pààrọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ ẹ̀, ìyẹn agent. Ìyẹn nìkan ló sì dàbẹ́ pé ó ń dá àdéhùn ọ̀ dúró títí di àkókò. Bákan náà, Man U, wọn ò wo, wọn ò sùn, wọn ò wo, bẹ́ẹ̀ ni wọn ò sì sinmi lórí agbábọ́ọ̀lù, ìyẹn àgbóǹtarìgì adé ẹ̀yìn fún nǹkan ti Ajax, ìyẹn defender wọn yẹn Lisandro Martinez. Lisandro Martinez, agbábọ́ọ̀lù ní ikọ̀ ti Ajax ní Manchester United, wọ́n ní bí Ìkòyí ogun ò tán, Ìkòyí ò sinmi, ogun lọ ni ò, torí pé àwọn ò rí pé àwọn ìgúntẹnumọ́gì ogun lọ́rọ̀ fọ̀rọ̀ Lisandro Martinez ṣe láti inú ikọ̀ ti Ajax Amsterdam, tí ó sì padà wá di agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Man U. Bákan náà, ikọ̀ Real Madrid, Marco Asensio Yóò padà lọ o, torí wípé ikọ̀ ti Real Madrid, wọ́n ní owó tó tó £40 million ń làwọn ó gbà bí ẹnikẹ́ni bá nífẹ̀ẹ́ láti ra Marco Asensio láti inú ikọ̀ ti Real Madrid, torí pé ikọ̀ Arsenal, Liverpool àti AC Milan, gbogbo wọn ti ń fìfẹ́ hàn láti gbé Marco Asensio wọnú ikọ̀ ti agbábọ́ọ̀lù tiwọn. Ṣùgbọ́n ikọ̀ Real Madrid ní kò dín ní owó tó tó £40 million táwọn ó gbà lọ́wọ́ ẹnikẹ́ni tó bá fẹ́ràn láti gba Marco Asensio lọ́wọ́ àwọn, bó tiẹ̀ jẹ́ pé kò tinú wọn wá láti yọ̀ǹda agbábọ́ọ̀lù yìí sílẹ̀, torí pé ó wù wọ́n láti jẹ́ kó mọ̀ gbá bọ́ọ̀lù lọ. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù fún rẹ̀, ó ní àìrí bọ́ọ̀lù gbà déédéé torí pé ó fẹ́ gbá bọ́ọ̀lù nínú ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ìyẹn World Cup tó máa wáyé nínú ọdún tá a wà yìí, ló sì fẹ́ sábàbí tí Marco Asensio tó fi fẹ́ finú ikọ̀ ti Real Madrid sílẹ̀. Nínú ikọ̀ Manchester City, Riyad Mahrez, ọmọ bíbí ilẹ̀ orílẹ̀-èdè adúláwọ̀ nílẹ̀ Algeria, Riyad Mahrez, ó ti lóun ó ti kọ òun kọ́ bọ̀wé àdéhùn tuntun o pẹ̀lú ikọ̀ ti Manchester City. Kò sì ṣe látàrí ìṣe dáadáa arákùnrin nínú ikọ̀ Man City ní sáà tó kọjá. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbàgbé, ẹ rántí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ikọ̀ Man City àti ikọ̀ ti Real Madrid, níbi tí agbábọ́ọ̀lù yìí tó ti mi àwọn tó lágbára tá à ń sọ ìlọ́jọ́ náà lọ́hùn. Ìyẹn wà lára àwọn ṣe ìṣedéédé àti ṣe dáadáa tí Riyad Mahrez tó ṣe fún ikọ̀ ti Manchester City ní sáà eléyìí tó tẹnubodò, torí pé nínú ìfigagbága tó tó bíi 47, 47 games tó gbá fún ikọ̀ ti Man City, 24 goals olólànfààní láti gbá wọlé, ìyẹn goal 24 ló gbá wọlé fún ikọ̀ ti Man City ní sáà 2021-2022 èyí tó tẹnubodò ní oṣù mélòó kan sẹ́yìn. Ìyẹn bá ń lábàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sáré jó eléyìí mọ́ breaking news, ìròyìn tó ń wọlé ní yàjò yàjò bí ti ń wọlé bẹ́ẹ̀ náà ni mò ń sọ ìtorí pé Neymar Junior, ìyẹn Neymar da Silva Junior, láti inú ikọ̀ ti àti PSG, ó ṣeé ṣe kó jẹ́ pé ìfàǹfà yóò wáyé láàrin àgbò mẹ́ta tó fẹ́ mumu nínú kótó kan náà, láàrin Man United, Chelsea àti Manchester City, torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ni wọ́n ti ń fìfẹ́ hàn láti gbé Neymar da Silva wọnú ikọ̀ wọn ò, torí pé ọ̀rọ̀ ògùn mọ́ láàrin Neymar àti àwọn alákòóso ikọ̀ ti PSG lórílẹ̀‐èdè ti France, torí pé wọ́n ti ń fi àparí sú wọn, wọ́n ní kò ṣe dáadáa fáwọn tó. Bí mo ti ń bá yín sọ̀rọ̀, Neymar òun àti àwọn agbẹnusọ ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, Man U ní o, Chelsea ní o àti Man City, ni wọ́n ti ń gbègbèsẹ̀ láti bá a fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bóyá àṣeéṣe kí wọ́n gbé wọ sínú agbábọ́ọ̀lù wọn. Ẹ sì jẹ́ ṣé ní pété báyìí náà. Bó bá di Monday lágbára lọ́wọ́ Ọlọ́run, màá mú gbogbo àwọn èsì àti àwọn ìròyìn tó bá tún jáde lágbo eré ìdárayá bó bá ti ń lọ live, òun náà ni màá tún mú wá sí ojú móhùnmáwòrán wa. Ẹ má gbàgbé, Klinks TV ó lẹ́ ń wò lórí ayélujára. Ẹ lọ sórí YouTube yín, ẹ tẹ Klinks TV síbẹ̀, ẹ subscribe, kẹ́ dẹ̀ máa tẹ̀lé wa bá a ti ń ṣe wúwo ẹ̀. Bákan náà lórí ti Facebook wa, Klinks TV náà ni lẹ́tì máa rí wa wò. Ẹ má gbàgbé o, ẹ lé lóhùn kan àbí méjì tí ẹ fẹ́ bá mi sọ, ẹ lè kàn sí mi lórí 08096491799, 08096174999. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́, lórúkọ ọ̀gá àgbà, olóòtú àgbà, ìyẹn Káyọ̀dé Ọlọ́rundáre, àwọn amójú ẹ̀rọ mi Emmanuel Bọ́láńlé tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi lẹ́ẹ̀kan sí o. Á pàdé lọ́jọ́ ajé Monday lágbára lọ́wọ́ Ọlọ́run. Títí dìgbà náà, ẹ máa ṣe eré ìdárayá dáadáa. Ó dàbọ̀.
K Links TV, the leading experience.